Àfáà míì tún lè rí ohun tí Oríyọmí Hamzat ṣe yẹn, wọ́n tún lè rí nírìí pé ẹlẹ́bọ leléyìí. Ṣé gbà tán tẹ sọ pé kò sí ohun tó ń jóríyọmí?
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Bọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí. Yorùbá ni mí, Yorùbá nìran mi. Àkọ́kọ́ náà, ká tó wọnú ètò, bàbá wa Tinubu, ẹ bá wa rí sí ọ̀rọ̀ àwọn tí wọ́n ń ta epo wíwọ́n yìí o, kó tó di pé ó máa lọ jì. A nífẹ̀ẹ́ ká lu ọ̀sẹ̀ kan nídìí ẹ̀, nítorí pé ìjọba yìí ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Èmi dẹ̀ nígbàgbọ́ pé ó máa tù wá lára. Àbádòfin lẹ ṣiṣẹ́ nǹkan yìí, kì í ṣe pé ẹ ti lù ú lóǹtẹ̀. Tá a bá ń sọ pé ìjọba ló ní problem, àwọn akóṣìbérò wà nínú èèyàn, èrò gidi. Wọ́n sọ nǹkan lánàá, ẹ ti ṣe podọ̀ wọ́n gógó lẹ́nìí. Ṣé ẹ ṣẹ̀ṣẹ̀ lọ já epo? Ṣé ẹ ṣẹ̀ṣẹ̀ jẹ́po fún yín ni? Ẹ wá sọ kálukú di wàkáwàká, kálukú wá ń wàká kiri títì. Ọlọ́run á sọ kó wá lẹ́sàn. Gbogbo ẹ̀yin àáfàá, wọ́n ní ẹ fìjálẹ̀. Bàbá wa Aríbidé sí àáfàá ńlá, àáfàá àlùbáríkà, àwọn àáfàá ńlá, àáfàá àdùnnú, wọ́n ní ká ẹ fìjálẹ̀ o. Ẹ̀yin náà ẹ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ epo yìí, ẹ bájọba sọ̀rọ̀. Ẹ kú òní di pé ẹnìkan ò mọ kéwúké, ẹnìkan ò rùbẹ́ nìkan ṣe ni ẹ kó ẹ kú òní di rádaràda. Èyí tó ń ṣe wá lọ́wọ́ lọ́ni ká mójútó. Bí ọ̀rọ̀ tepo ṣe jẹ́ nìyẹn. Ọlọ́run ló ní ẹ̀mí wa, ẹ̀dá kankan lọ́ba tó lè pa ni. Ọlọ́run lọ́ba tó ń pa ni, tó ń jí ni. Abẹ́ ni kó má fi kó tó yà wá pa wá, torí iṣẹ́ tó gbélé wa lọ́wọ́ ká lè jẹ jìnnà. La hawla wala quwwata illa billahi lazim. Gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáńlá ayé, mo pe ọkùnrin, mo pe obìnrin, gbogbo òwò tó bá ti ṣe pé orí wà lọ́rùn ẹ, mo pè ẹ́. Màá wá fẹ́ pé gbogbo ẹ̀yin oní comment dáadáa, ẹ ti wà pẹ̀lú mi. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń já wá from nowhere, tẹ́ ẹ kàn máa type rubbish síbí, déédéé ẹrù tẹ́ ẹ bá ti lè gbé ní kẹ́ ẹ dì kalẹ̀ o, nítorí pé tẹ́ ẹ bá wá ń type òṣì ń bíbà yìí, ẹ tún fẹ́ di ẹrù kúyìn tó ti wà lára yín ni, tó dẹ̀ ṣe pé ẹrù yẹn ẹ̀ ní rí sọ àtayá kìlìyàmọ́tì, nítorí pé péèjì eléyìí kò sí fún péèjì tí ò sáànú lójú láàrin ìran síran. Péèjì eléyìí wà fún ìran Yorùbá lápapọ̀ káfíra wa ṣọ̀kan. Péèjì eléyìí ò sí fàáfàá nílẹ̀ Yorùbá, kò dẹ̀ sí fún pásítọ̀ nílẹ̀ Yorùbá. Ó wà fún tó ń jẹ́ràn Yorùbá, ìran Yorùbá ló wà fún. So òun ni mo ṣe máa ń sọ pé èmi ò bá tẹ̀sí wá báyìí o. Àmọ́ ṣá, gbogbo rádàrádà rédèrèdè tẹ́ ẹ bá ti ń kó pọ̀ nínú ẹ̀sìn fún wa, tẹ́ ẹ fẹ́ kọ́pọlọ kálukú sẹ́tù, tẹ́ ẹ jẹ́ kí kálukú rí rẹ̀ pé ìran lòun, tẹ́ ẹ jẹ́ kí kálukú rí rẹ̀ pé ànúlógo lòun, tẹ́ ẹ jẹ́ kí kálukú rí rẹ̀ pé mo wáyé, mo wá ṣe rere, tẹ́ ẹ máa máa preach ohun tó máa ń dùn mọ́ yín lẹ́nu jù ni pé ilé ayé yìí o, ẹ̀wọ̀n ló jẹ́ fún nígbàgbọ́ òdodo, ẹ̀wọ̀n ló jẹ́ fún nígbàgbọ́ òdodo. Ẹ wo pòtẹ́yìn ń lò, ẹ̀ ń wọ plane lọ́bọ̀. Ìgbà ilẹ̀ máa ṣọ́ ilé mọ́sì jíìdì kan lélẹ́yìí, ibi táná bí kọ́kọ́ kírun ni, ibi táná bí wọ̀ ni. Kò jẹ́ wọ̀n fẹ́yìn àbẹ́mọ̀ tó ń jẹ́ wọ̀n. Ọlọ́run ọba tó ní wá gan, ó ní gbogbo ohun tó ń dá sí ilé ayé, òun dá fún ìkẹ́ fún wa ni, ìkẹ́ ló jẹ́ fún wa. Ṣe mọ̀ pé àwọn kan wà tẹ́ ti dè mọ́lẹ̀? Gbogbo ẹ̀wọ̀n nílé ayé jẹ́ yẹn, ó ti jẹ́, ó ti àwọn ẹlòmíì ti tu sí wrong side nínú ọpọlọ, ọpọlọ wọn ò wá ṣiṣẹ́ mọ́. Mo ka comment kan nu program mi tó kọjá, ẹnìyẹn ń béèrè pé kí ni wọ́n ń pè lẹ́lẹ́à, ibo náà ti lè rẹ́lẹ́à, kí lẹ́lẹ́à lè ṣe. Ó ṣà ń béèrè, èmi náà wá sọ, mo wá ti lọ dá èsì padà pé ẹ̀yin ni kẹ́ ẹ ṣàlàyé ẹ̀ fún wa, nítorí kò yé èmi. Yorùbá lèmi, èmi ò lè torí pé mo jẹ́lẹ́à, mo jẹ́ ẹ̀sìn ẹlẹ́sìn, pé mo gbà Islam, kí n wá kẹ̀yìn síran mi gẹ́gẹ́ bí àwọn alákatakítí àfáà bí wọ́n ṣe ń ṣe láéláé. Ọmọ ọkọ Yorùbá lèmi, ọ̀ríjìnà ọmọ Ọ̀rúnmìlà, ọmọ Odùduwà. Àáfàá tó bá fẹ́ kú, ọ̀nà ọ̀run wà lẹ̀ láti lọ, nítorí pé mo pera mi bẹ́ẹ̀, nítorí pé àwọn akọni tiwa nílẹ̀ Yorùbá nìyẹn. So kò sí problem lórí yẹn. Ẹ jọ̀ọ́, kí ni wọ́n ń pè lórí? Orí lọ́ba ara. Torí bá ti bàjẹ́, kò sí nǹkan kan mọ́. Wọn lórí ló ń gbé ni. Orí gbè mí, orí mi gbé mi débi re. Tá a bá wá, àwọn kan wá sọ pé ó dàrú mọ́ Yorùbá lójú, ọ̀rọ̀ dàrú mọ́ Yorùbá lójú.
Wọ́n ní wọ́n wá ń pera wọn lórí Yọmí. Kò sí ohun tó ń jórí Yọmí nínú Islam. Islam nìyẹn, ṣe bí ìran Lárúbáwá ni. Ẹ̀yin àfẹ́ ẹ̀kú òdi òṣì àdáàfẹ́ máa gbọ́gbọ̀ púpọ̀ mọ́. Ìran Lárúbáwá lẹ̀ ń sọ, ó yàtọ̀ síran Yorùbá. Ẹ̀ lè fi nǹkan Lárúbáwá fi compare tiwa ń bí. Ṣé Lárúbáwá ṣó mọ tó ń jórí Yọmí? Ṣó nítumọ̀ sáwọn léde tiwọn lọ́hùn? Ẹ̀yin kéèyàn tó lè sọ̀rọ̀ kọ́kọ́ wò nínú ọpọlọ pé ṣé ohun tí mo fẹ́ sọ ṣó make sense? Ilẹ̀ Yorùbá ni bí Oríyọmí, gbogbo ẹni tó bá tí wọ́n bá ti ń pè lórí Yọmí, ọmọ tèmi gan jórí Yọmí. Ṣòborí ló ń yọ gbogbo kálukú, gbogbo ibi tọ́ta ti dúró láti ṣe yègèdè, gbogbo ibi tọ́ta ti dúró láti wò ṣubú ẹ̀dá, gbogbo ibi tọ́ta ti dúró pé kẹ́dà sunkún, gbogbo ibi tí ọ̀tá ti dúró pé kí èèyàn lọ kó má dé, ṣòborí ló ń yọ kálukú. Èdè Yorùbá ni. Ẹ̀yin wọ́n sọ pé ọ̀rọ̀ dàrú mọ́ Yorùbá lójú, ọ̀rọ̀ ti dàrú mọ́ Yorùbá lójú o. Àwọn lórí Yọmí o. Ẹ dákun, kí ni ń jọrí Yọmí? Ẹ dákun, kí ni ń yọ̀yàn? Àwọn tó kù náà ni àlá. Ẹ dákun, kí ló ń jẹ kí ni kan? Àlá. Ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ̀yìn kí ni máa ń ṣe kí ni kan? Àlá. Ibi tá a ti máa ń bára wa, mo máa ń wà disappointed pẹ̀lú ọ̀rọ̀ àwọn àfáà mi nílẹ̀ Yorùbá, nítorí pé ọ̀rọ̀ yìí ò rújú rárá. Èdè títí wa, àṣà títí wa, gbogbo nǹkan títí wa lọ́lọ́run bá ti tò fún wa. Wọ́n wá ń sọ pé Oríyọmí, èyí wá ń sọ pé ọ̀rọ̀ dà mọ́, ọ̀rọ̀ ti dàrú mọ́ Yorùbá lójú. Kò dàrú mọ́ Yorùbá lójú, àfa, ẹ̀yin gangan lọ̀rọ̀ dàrú mọ́ lójú, nítorí pé ẹ̀ ń fi èdè títí wa fi ń compare Lárúbáwá, ẹ̀ ń fi Lárúbáwá tú èdè títí wa, ló ṣe ń dàrú lójú tiyín gangan. Yorùbá bọ̀, wọ́n lórí làbá bọ̀, àbá fi òòṣà sílẹ̀. Ìgbà tó rí ń gbé ní kí lòòṣà ń wò bí wọ́n ṣe tú orí ṣe kókó ẹnu rí o. Bẹ́ẹ̀ yìí bá sọ pé orí ò gbé ẹ̀yìn, ẹ̀yìn nìyẹn. Orí gbé mi, nítorí gbogbo ìṣẹ̀dá wa má gbàbọ̀dè la máa ń sọ. Tá a bá ṣàdúrà, orí wa má gbàbọ̀dè o, má yẹ ká bọ́ sọ́wọ́ ajínigbé o, má yẹ ká bọ́ sọ́wọ́ àṣẹ sọ pé Ọlọ́run má gbàbọ̀dè fún wa. Ọlọ́run òun lọ́ba tó dá orí, ìṣẹ̀dá wa gangan gangan lélẹ́yìí. Gbogbo ẹni tí wọ́n bá sá tó tà bá ń lé ẹ ní kí akátán bá máa fẹ́ rí ẹ mú, orí yìí gangan ni. Tí wọ́n bá ti gẹ̀ẹ́tì orí, gbogbo ìtókù ti bàjẹ́. Ṣe bórí lẹja ti ń bàjẹ́ ni? Torí bá ti bàjẹ́, kò sí nǹkan kan mọ́. Ẹ wá ń tú èdè Yorùbá ní sí èdè Lárúbáwá, ẹ wá ń tú ní wrong side, ẹ wá ń gbé bọnú ara wọn. Ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀ náà? Ṣé ń dá ọba adániwáyé lẹ́bi pé kí ló dé tó fi dá ìran Yorùbá? Ó dẹ̀ yẹ kẹ́ ẹ mọ̀ pé àwa kan wà tó ṣe pé ìran wa la dúró tì. No matter bó ṣe wù kí gbogbo ẹ̀ ṣe rí, bọ́dọ̀ ń ṣiṣẹ́ ṣe lọ yìí, ìran ti tèmi lèmi máa dúró tì, nítorí ànábì gan nífẹ̀ẹ́ ràn. Kí ló wá ṣe èmi tí mi ní nífẹ̀ẹ́ ràn mi? Tí n bá sọ pé mo torí ẹ̀dẹ̀ mo bẹ̀ ẹ̀dẹ̀ jẹ́, tí ẹ̀dẹ̀ bá lé mi, tẹ́ẹ̀dẹ̀ bá lé mi, ẹ̀dẹ̀dẹ̀ ni máa padà sí. Ẹ wá jẹ́ kí àwọn èèyàn tiẹ̀ mọ̀ pé n tó ń jẹ́ràn Yorùbá, ìran àlùbáríkà ni wá. Èdè Yorùbá, èdè àlùbáríkà ni. Ó yá o, mo fẹ́ bi yín, ta lélédè kejì tó máa wọ ilẹ̀ Yorùbá yìí tí ò ní tètè gbé èdè wáyé? Ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ Lárúbáwá bó ṣe nítumọ̀ sí, ṣé Yorùbá ò nítumọ̀ jù bẹ́ẹ̀ lọ tó bá jọmọ Yorùbá lẹ́yìn àfa kọ̀ọ̀kan nílẹ̀ Yorùbá? Ọ̀pọ̀lọpọ̀ ọmọdé tó bá wo nǹkan yẹn tàbáwọn tẹ́ ẹ kó jọ, àwọn yẹn á máa wò pé ohun tí ustaz àbí báwọn náà ṣe ń pè yìí, ohun tá àfa sọ yìí, bó ṣe máa rí nìyẹn. Nítorí mò ń sọ fún yín sẹ́, ọ̀pọ̀lọpọ̀ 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 tó ti wà nínú bondage ẹ̀sìn, ẹni àfa tó bá ti sọ̀rọ̀ báwo ti wọ̀ pé ó sọ̀rọ̀ yẹn direct from God ni, tó dẹ̀ ṣe pé lórí irọ́ ni. Ọlọ́run á bi gbogbo yín, àdàbí àyàfi tó bá ṣe pé kì í ṣe pé ẹ̀ ń fẹ́ kí náà Yorùbá jó lọ sẹ́yìn pátápátá ló kù. Kí la ní kó ṣe ni tí ò ṣe ni? Àyọjúràn náà ni, àyọjúràn ní gbogbo èdè elédè. Ẹ wá lọ kó sọpọlọ tán, ẹ wá ń yẹ̀yẹ́ tiyín. Ẹni tí ò bá ti ń ṣèràn Yorùbá, ẹ má tàbùkù ran Yorùbá. Bẹ́ẹ̀ bá ti fẹ́ kọ́ lóhun tàbùkù ayé yín. Ọwọ́ lórí sórúkọ ló ń jórí Yọmí, sórúkọ ló ń jórí Yọmí o. Nǹkan ti dàrú mọ́ Yorùbá lójú o, ẹ gbà wá o, Yorùbá lórí Yọmí. Àfà, mo dẹ̀ máa ń like lecture àfà yẹn, nítorí tí wọ́n bá treat lecture ọkọ síyàwó, ọ̀rọ̀ máa ń kí síbẹ̀. Èmi ọmọ tó gbé wọn wò tó wá lọ lórí pé ẹ Oríyọmí ò kì í ṣe èdè, ṣé èdè Lárúbáwá ni èdè wa ni? Ẹni kò sí ohun tó ń jórí Yọmí nínú Islam. Ẹ kí wà ní tiwa? Kí ni tiwa? Ṣebí Islam èdè Lárúbáwá ni. Kí ni tiwa?
Èdè títí wa òun ló ń jórí yọmí. Èmi gan orí ló yọmí, orí ló yọmọ. Ẹ bá ń pàtẹ́wọ́ fún ọmọ ọlọ́mọ láàrin èrò. Kí ló ṣe? Orí mi ló ń gbé mi lékè. Tá a bá jí láàárọ̀ kùtùkùtù, fẹ́ni tó bá mọ̀ tó jọmọ ọkọ Yorùbá, ìṣẹ̀dá ẹ̀ bẹ́ẹ̀ kọ́kọ́ gbọ́dọ̀ gbámú pé à Olúwa ẹ ṣé o, mo dúpẹ́ o, ìṣẹ̀dá mi má gbàbọ̀dé o, gbé mi débi re o, jẹ́ ẹ̀nà ńlá, jẹ́ ẹ̀náwó o, jẹ́ ẹ̀ná ṣeyọrí ayọ̀ o, kí n má sunkún lórí ọmọ o, ìṣẹ̀dá mi má gbàbọ̀dé ẹ̀, kí n dèrò ẹ̀yìn, sún mi síwájú ni. Ẹ mọ̀ pé Ọlọ́run jogún nǹkan fúnra Yorùbá tó pọ̀ rẹpẹtẹ tí ò kéré rárá. Gbogbo àwọn nǹkan tẹ́ ń bá wa fi ẹ̀sìn bò látijọ́ yìí, Olódùmarè ti ń jẹ́ kí mọ́lẹ̀ máa tàn sí. Bèbí ti ṣẹ́jú o, àti kò ní ipò pé àáfàá sọ pé ní ó mọ àáfàá sọ pé mọ́ nílẹ̀ Yorùbá kò jọ́ ìhun tá àáfàá sọ pé nínú mọ́ṣáláṣí ẹ̀ tí ò rújú rárá. Ní ó mọ pásítọ̀ sọ pé dadi jí ò sọ pé rárá, kì í ṣe ilẹ̀ Yorùbá yìí mọ́, nítorí pé ẹ ti scam wa jìnnà, ẹ ti tàn wá jìnnà. Gbogbo àwọn èèyàn wa, woman kan bá mi sọ̀rọ̀, wọ́n ní láì ṣe pé èèyàn bá jáde kúrò ní country, ìhun tẹ́ ẹ̀ ń sọ kò lè yé. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n dẹ̀ jáde, wọ́n wá ń wò pé sóbìnrin agbẹ̀yìntọ̀ lásán lásán. Èmi ò ní kẹ́ ẹ gbọ́, àwọn ọ̀ràn mi tọ́lọ́wọ́n ọba rán mi sí, wọ́n máa gbọ́, tí wọ́n dẹ̀ máa gbọ́ lágbọ̀ọ́yè. Ṣe bẹ́yìn náà mọ̀ pé ohun tá à ń sọ òdodo ọ̀rọ̀ ni. Àmọ́ ṣá, ẹ̀ ń fetí ẹ̀gàn gbọ́, ẹ̀ ń fẹnu ẹ̀gàn sọ, ẹ̀ ń lò fẹnu, ẹ̀ ń ṣe kárí ni. Business ọ̀pọ̀lọpọ̀ yín bàjẹ́, iṣẹ́ yín já, nítorí pé nílẹ̀ Yorùbá yìí, tá a bá wo ibi tí ẹ̀sìn wà nílẹ̀ Yorùbá, ní level tẹ́ fi Islam àti Christianity, business ni tí ò rújú rárá, ẹ fi ń ṣe business ni. Ṣàṣà nínú yín ló ṣe pé ó dúró nítorí ìtọ́lọ́hun. Ẹni ìjọ tó bá dúró nítorí ìtọ́lọ́hun, bóyá bíi àwọn kò tí ẹ lè rí ìjọ yẹn kẹrin pé bá pé kẹ recommend ẹ, àwọn yẹn dúró, wọ́n gbà fọlọ́hun. Ẹni mélòó ló gbà fọlọ́hun nínú yín? Àfa àmàrọ́ wáàsì, má ṣe báyìí, má ṣe lè, má ṣe tó wọ́n ẹ̀dẹ̀ ń ṣe, ẹ̀dẹ̀ ń ṣe. Kí ló dé tẹ̀ ń ba yé àwọn èèyàn jẹ́? Ẹ̀dọ̀yẹ òjálé onílé bó tiẹ̀ mọ́lẹ̀. Àwọn ń sọ̀rọ̀ nípa orí, ẹ̀yin wọ́n ń sọ pé kò sí ohun tó ń jórí nínú Islam. Ẹ gbọ́ o, kí n ti wá pẹ̀lú Lárúbáwá. Ẹ ṣáà ń wọ́nà bẹ́ẹ̀ ṣe fẹ́ pẹ́rìṣì Yorùbá, ẹ̀ ń wọ́nà bí iná Yorùbá ò ṣe ní máa jó lọ sókè, ẹ̀ ń wọ́nà tí Yorùbá máa fi wá sẹ́yìn. Ṣe bíbí ẹ tàwádé náà lélẹ́yìí tí wọ́n bá sọ pé níbi tí Nàìjíríà wó dé yìí, tó bàjẹ́ dé yìí, both Muslim and Christian ni, nítorí wọn ò fi ṣẹ̀ṣe sínú tó ń ṣe yìí. Tó bá ṣe pé láti ilẹ̀ ló ṣe pé ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta yẹn ni wọ́n kó pọ̀ ni wọ́n fi tukọ̀ Nàìjíríà, kò lè wo, nítorí ṣe é kó o kú ni. Gbogbo pé à ń fi Kùránì búra, ẹ ẹ ẹ bí bá ti ṣe báyìí, mo gbàgbọ́ nínú Kùránì láwọn tí wọn ò gbàgbọ́, mo gbàgbọ́ nínú Bíbélì láwọn tí wọn ò gbàgbọ́, tó yẹ pé ohun tí wọ́n fẹ́ ṣe wà nínú wọn. Mò ń bọ̀ wọ Ọlọ́run kò yá lógún ọdún lọ̀rọ̀ Kùránì àti Bíbélì. Àní ẹ lohun tá à ń sìn nílẹ̀ Yorùbá ń bíbáyìí, ó yá, Ògún rẹ̀, ó yẹ fi búra. Tẹ́ ẹ bá ti ń lọ sọ́hun o, tẹ́ ẹ bá máa ṣe dáadáa, tẹ́ ẹ bá ní ṣe dáadáa, tẹ́ ẹ bá ti ń tẹ́ ijó ẹ bá tiẹ̀ ti wọnú mọ́tò báyìí, kó pẹ́rìṣì, kò sẹ́ni tó máa máa dupò yẹn. Wọ́n mọ̀ ọmọ yọwọ́ kí là ń kó ṣẹ̀ṣẹ̀ kúrò nínú ẹni, torí wọ́n mọ̀ pé ìṣẹ̀ṣe ò fẹ́rọ́ kò fèkè. Òótọ́ ọ̀rọ̀ lèmi máa bá yín sọ. Ẹni ó bá ta kọpọlọ ẹ̀, kó lọ túbẹ̀ ṣe, kó máa lọ digest ẹ̀ nínú ọpọlọ. Àbá kan máa sọ pé ẹni Ọlọ́run lòun, ẹni Ọlọ́run lòun, tálẹ́ ní èṣù. Ṣebí kálukú ló mọ bó ṣe súnmọ́ lọ́hùn ẹ̀, ṣebí kálukú ló mọ àníyàn ẹ̀ sí nǹkan tó ń ṣe. Ẹlòmíì wà tó ṣe pé tẹ́ ẹ bá rí, ẹ lè sọ pé bóyá ẹ lè sí lélẹ́yìí, tó lè ṣe pé èèyàn rẹ ni níwájú ọba tó dání wáyé. Gbogbo ẹni bá ti wá jáde tó bá ti sọ nǹkan kan, ẹ ti ẹ̀ máa kọ, most especially obìnrin, ẹ kàn dẹ́ẹ̀mú gbogbo wọn ni. Obìnrin ò jẹ́ this, kò jẹ́ that. Ẹ wá pa gbogbo ògo obìnrin lọ bìbà. Òun lèmi ṣe máa ń sọ fún yín pé àáfàá tọpọlọ ẹ bá ti ṣiṣẹ́ normal, òun ni kó máa private chat mi, kó máa bá mi sọ̀rọ̀. Mi ìfẹ́ máa gbọ́ pé mo kó ẹlẹ́yà méjì sílé, mo kọ́ ẹlẹ́yà mẹ́rin sílé. Ṣe bẹ́ẹ̀ ń bá yé wọn jẹ́ náà ni, àbí kí lẹ̀ ń fa yé wọn ṣe? O kó mẹ́rin sílé, ìwọ gan ṣó o kátó, ṣó o kátó? Ìmí àmà sọ story campaign after election, ẹlẹ́yà mẹ́rin lòun kọ̀ ṣó. Kí ló wá kèmí? Ṣé àwọn mẹ́rẹ̀ẹ̀rin yẹn tèmi ní ọba àlù kan lèmi, ìyáláyà yín lèmi. Ìwọ ọkọ gan mi ń ṣẹgbẹ́ ẹ ká fi tọ́jú orí sílẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ fúyẹ́, ẹ fúyẹ́ bí kànkè ìbò ni. Ẹ máa sọ sórí ẹgbẹ́yàwó mẹ́rin sí, kí ló kan ẹ̀mí?
Tó bá yẹ pé bí country tó kù bí wọ́n ṣe ń ṣe nìyẹn, ilẹ̀ Lárúbáwá gan-an, ìyàwó mélòó làwọn Lárúbáwá ń fẹ́ lọ́hùn? Ìyàwó mélòó náà ń fẹ́ lọ́hùn? Àwọn ẹni ẹlẹ́ni tí wọ́n gbọ́n tiwọn, wọ́n yá ọmọ bọ́ ṣe maintain ayé wọn. Mélòó gan ló ń tẹ̀lé ọ̀rọ̀ àlùkùránì nílẹ̀ Lárúbáwá yìí? Mélòó mélòó nínú wọn? Ṣèbánà bíi ti jíṣẹ́, ó ti jíṣẹ́, ó ti lọ́ǹtì, ó dẹ̀ ti ṣàṣeyọrí. Ẹ̀yin lẹ wá gbà, ẹ wá bẹ̀rẹ̀, ó wá jọpọlọ yín lọ. Ń tẹ́ ẹgbà yẹn jọpọlọ yín lọ. Mo wo ìmáàmù kiri kan, Lárúbáwá yẹn náà ni, ó ní níbi tó ti ń practice Islam jù, Nàìjíríà ni. Ó wá yẹ kí yẹn fi kún pé ibi tí wọ́n ti ń practice Islam jù, Nàìjíríà ni, bọ̀ ibi tó ṣe pé ibi tí ọpọlọ wọn tí ò ti ṣiṣẹ́ tó dáadáa pẹ̀lú Islam tó ń gbà, Nàìjíríà yìí náà ni, most especially ilẹ̀ Yorùbá. Àwọn ọ̀ràn tó kù ò ní problem pẹ̀lú ra wọn sẹ́. Haúsá àti Yíbò, wọn ò ní problem pẹ̀lú ẹ̀sìn. Yorùbá yìí náà ni, Yorùbá yìí ni. Ẹ̀yin lẹ́ máa mẹni téèyàn máa bá rìn. Wọ́n máa ẹni bá tiẹ̀ ti kó bá rẹ̀, tó o bá ti lọ belong sí díìnì kan nílẹ̀ Yorùbá yìí, wọ́n tún kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí ẹ lọ́wọ́ ni. Àwọn náà máa monitor ayé ẹ. Àwọn ẹlẹ́sìn ìrọ̀lẹ́ ayé mọ̀ ń sọ yìí o, wọ́n máa monitor ayé ẹ ni, ibi tó o lè rìn sí, n tó o lè. Wọ́n fẹ́ẹ́ lè sọ pé bó o ṣe fẹ́ sùn gan, pé bó o ṣe fẹ́ sùn lélẹ́yìí. Kí ló dé? Ẹ fìràn Yorùbá lọ́rùn sílẹ̀. Ẹ preach nílànà Lárúbáwá tẹ̀ ń sọ fáwọn èèyàn yín. Ẹ ròyìn nǹkan tó bá wà lọ́kàn yín, ẹ sọ fáwọn tẹ́ ẹ kó jọ. Àní ẹyẹ máa tàpá síran Yorùbá. Kí kálukú wà lórí ilé ni ẹ kó jíṣẹ́ ni. Ìgbà táwọn blogger tó ń túmọ̀ àwọn tó ń gbé gbogbo kiri yẹn, wọ́n wá tún wá lọ gbé Alhaji Oríyọmí Hamzat, ògo àgbáyé, ògo gbogbo Ìbàdàn, ògo àgbáyé worldwide. Orí ló gbé débi tó dé. Àáfàá mi tún lè rí ohun tí Oríyọmí Hamzat ṣe yẹn, wọ́n tún lè rí nírìí pé ẹlẹ́bọ lélẹ́yìí. Ṣé gbà tó ń tẹ̀sán pé kò sí ohun tó ń jórí Yọmí? Bórí ò bá yọ ẹ̀yin, kò yọ yín ni. Orí yọ èmi, ó dẹ̀ yọ gbogbo ọ̀ràn Yorùbá. Kí la ní kó ṣe ni tí ò ṣe ni? Ẹ àní ẹyẹ máa fi Lárúbáwá tú èdè Yorùbá. Ẹ ń ṣèdè Yorùbá, ẹ wá fi ń kọ́ Lárúbáwá lọ́rùn. Ó ṣe jọra wọn? Báwo la àwọn èèyàn ò lè gbọ́ yé náà? Òun ló ṣe dàrú mẹ́yìn náà lójú tẹ̀ sọ pé ẹ kò sí ohun tó ń jẹ́ orí, kò sí ohun tó ń jórí. Tí ọba sí ohun tó ń jórí, báwo lórí ò tiẹ̀ ṣe ní wà ṣòbórí lọ bá ara? Ọlọ́run ọba tó dórí, ó mọ ohun tó rí fẹ́ ṣe láyé ló fi dá orí. Ṣèbí ṣẹ̀dá gbogbo wa lélẹ́yìí. Ẹni bá ní òṣòrí kọ́kọ́ gé orí kúrò lọ́rùn ẹ̀nà káwá wo korofo. Ṣe bórí la fi máa ń dáni mọ̀? Orí ló jẹ́ ká mọ̀ pé eléyìí bó ṣe rí leléyìí, eléyìí bó ṣe rí leléyìí, eléyìí bó ṣe rí leléyìí, lágbájá ni, táyé ni, kẹ́hìndé ni, ìdòwú ni, àlàbá ni, ìdògbé ni. Ṣobórí náà lójúwe gbogbo wa, àbí kì í ṣorí? Nítorí tí n bá wo nǹkan mi báyìí, ó máa ń jẹ́ ohun tó kọ́kọ́ ó máa ń ṣe mí bákan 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 nígbà kí ló dé, ń bo la tún já sí. Ọmọ Yorùbá nínú Islam, ẹ̀yin ni kẹ́ ẹ jẹ́ kó rí kálukú lọ set, ẹ jẹ́ kọ́pọlọ wá ṣiṣẹ́. Ẹ ríra yín nírìí pé kò dìgbà tá àáfàá kan bá sọ fún yín pé báyìí lẹ ṣe fẹ́ ṣayé yín. Gbogbo àwọn ẹni ẹ̀sìn ìrọ̀lẹ́ ayé yìí, àwọn bàbá títà náà, wọ́n jíṣẹ́ pẹ̀lú ìfẹ́ ni, wọ́n jíṣẹ́ pẹ̀lú ìfẹ́ ni. Ìfẹ́ yẹn náà la dẹ̀ bá lára wọn, abá ìfẹ́ ni. Àwọn sọ pé àwọn títà náà wọn ò gbàgbọ́ yé ni. Ẹ̀yin tá ẹ gbàgbọ́ yé, ṣe bẹ́ẹ̀ ò lẹ fọ́jú gbogbo ẹ̀pọ̀ yìí? Àbí kí lèrè tá a jẹ pẹ̀lú àgbọ̀yé ìwèrè tẹ́ náà gbọ́ gbogbo àgbọ̀yé òṣì tẹ́ ń gbé kiri? Kí lèrè èrè dà? Achievement wo la achieve lára yín? Àbí kẹ́ ẹ bọ́ sọ̀rọ̀ náà, kẹ́ ẹ máa búra yín, kẹ́ ẹ máa takora yín, ẹ máa ṣépè fúnra yín? Ẹ àdìsí eléyìí dọ̀ yìí fù, ìyí ò sọ yìí lì, ìyí ò dọ̀ yìí fù, ìyí ò sọ yìí lì. Ẹ wá jọ ń ṣe rádaràda bí ọbẹ̀ ọlọ́kà. Ọmọ Yorùbá tó wà nínú gbogbo ẹ̀sìn ní kọ́pọlọ kálukú lọ ṣiṣẹ́. Ẹ fi ìfẹ́ lò pẹ̀lú gbogbo àwọn ẹlẹ́sìn tó kù. Ẹ fìfẹ́ lò. Àwọn nǹkan tó máa máa pawápọ̀, ìran máa máa pawápọ̀, orílẹ̀-èdè ń pawápọ̀. Ẹ̀sìn wo gbọ́, ẹ̀sìn wo gbọ́ kò bá wà lọ́tọ̀ọ̀tọ̀. Àwọn nǹkan tó máa máa pawápọ̀ nìran bọ̀. Àwọn ẹlẹ́sìn ìrọ̀lẹ́ ayé máa ń dúró nídúró pé àgbọ́yé tí wọ́n tó ń lọ mú wá látọ̀dọ̀ àwọn Clifford, torí kì í ṣe àgbọ́yé tànábì náà ń lò ó. Tó bá ń lo ti tànábì ni, kò yẹ kó jẹ́ ìnira fún gbogbo ìlú o. Àbígbà tí èèyàn ti wò ṣùṣù, tí èèyàn bí èèyàn lóyún ọmọ fóṣù 9, ó bímọ, ó pọnmọ fọdún 3, ó fún lọ́yàn ọdún 2, ọmọ dàgbà, ó lọ skul. Bí ó ti ẹ àwọn kan ti ẹ̀ wá tó yẹ pé àwọn òkùnkùn nínú ọmọ lọ sílé ìwé. Tọmọ wọn bá ti wà, ìmí àkọ́ṣẹ́, ìmí òdẹ̀ ní kọ́ṣẹ́, máa kiri ọjà ni. Bó bá ti kiri ọjà, tọmọ yẹn bá ti wà ní àtẹ́jọ́ 15 years, 15, 16, 17, ilé ọkọ yá nìyẹn. Àwọn kan wà ní ẹ̀sìn ìrọ̀lẹ́ ayé ìbẹ́.
Ṣebí ìjọba láàní, ìjọba láàní, gbogbo ẹ̀ ṣe rí báyìí. Ó tiẹ̀ wá kéré jù, kó má jáde secondary school, kó jáde secondary school, á fi lè mọ̀ tún á mọ̀ sí. Àmọ́rọ́ o, wọ́n á ní kó ọmọ lọ ké Kùránì ni, kó lọ kọ́ èdè elédè dáadáa, kó kéde elédè. Ọmọ yẹn, ìgbà tí irú wọn ló ṣe pé tí wọ́n bá délé ọkọ tán, àti pé wọ́n tiẹ̀ mọ bọ́ tiẹ̀ ṣe máa ń camp, wọ́n mọ bọ́ ṣe máa ń camp ara wọn, wọ́n jọ máa wà lójú ọ̀nà yẹn náà títí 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 ni tí wọ́n máa monitor ọmọ yẹn, débi pé ọmọ yẹn ò ní lè wò ó pé ibùn kan tó bá délé ọkọ tó bá rà àwọn kan tó ń ṣe nǹkan yẹn máa strange lójú ẹ̀pẹ̀. Ṣé nǹkan kan wọ́n tún ń ṣe nǹkan kan báyìí ni? Ẹ wá ń ba ayé àwọn ọmọ yẹn, ẹ̀ ń bà jẹ́, ẹ̀ ń pọ́ lókù. Ọmọ kò ní tó nǹkan kan. Ṣé bí ìran Haúsá la mọ̀ pé àwọn yẹn láti jọ wọn bá ti bímọ ló ti ń nọ́kọ. Èwo tún ní ti Yorùbá o? Èwo tún ní Yorùbá? Kọ́ ọmọ máa lọ sílé ọkọ àtẹ́jọ́ 15 years, 13 years, ìyíṣẹ́ kókó iṣẹ́ ẹ̀ fi lé lọ́wọ́ ẹ́. Àwọn ọkọ yìí tẹ̀ ẹ̀jẹ̀ ń fẹ́ lélẹ́yìí, gbogbo àwọn ọkọ ọ̀rọ̀ ilé ayé yìí náà tí wọ́n bá máa ṣe mọ́ síná wọn, mọ́ síná wọn báyìí, obìnrin tó rí ẹ̀ pé tó kàwé náà máa lọ fẹ́. Àwọn kan wà ní ẹ̀sìn ìrọ̀lẹ́ ayé táwọn sọ tó yẹ pé àwọn kàwé o, gbogbo àwọn ọmọ wọn máa kàwé torí oríṣiríṣi ni wọ́n. Àwọn àlìsùnà kan àgbẹ̀ pé àná orí wọn pé ayé wọn nítumọ̀. Ẹ lè ráwọn yẹn lórí social media. Àwọn ò ráyè torí ohun tó wọ́n ń lẹ́nu ayé pọ̀, wọn ò ráyè. Tẹ ẹ bá lọ kíjímọ̀ lẹ́yìn wọn, tẹ ẹ bá gbọ́ sámọ̀ wọn gan, ẹ̀yin gan wò pé yes, kì í ṣàwọn ṣàkùṣàkù tẹ́ ń rí yẹn o. Àwọn yẹn onídọ̀tí pàǹtí ẹ̀wà làwọn yẹn o, torí èèyàn gidi wà nínú wọn tí wọ́n dẹ̀ lo ìfẹ́. Níbi ní ọ̀dọ̀ mi, ibi táwa ti máa ń ṣe tọ́ọ̀rù tó bá dinú àwẹ̀, tá a máa ń dáná àwẹ̀ nírọ̀lẹ́, alìsùnà kan làwọn yẹn náà. Èmi ò ń lọ sí ìjọ wọn o, akànjọ wà ládùúgbò ni, gẹ́gẹ́ bíi pé Muslim, Islam, mùsùlùmí ni wá. Àwọn yẹn ò tiẹ̀ ṣe onímù kókó. Ṣé ẹ wá rí gbogbo àwọn tí àjọ máa ń dáná bẹ̀, àti kírísítẹ́nì o, àti tí ò kírísítẹ́nì o, gbogbo general majority carry the vote ni. Àwa Islam bẹ̀ la dẹ̀ dáwó bọ̀, wọn ò ṣẹ̀ṣà. Ó wà yìí sílẹ̀ fún àwọn tí wọ́n ṣe pé àwọn tí wọ́n ò borí, tí wọ́n ṣe kan. Kí ni mo wá fẹ́ fàyọ? Tí wọ́n bá ti ń bọ̀ wá ní à ìyàwó ẹlẹ́yà máa ní ẹbí òun ṣèyá yín o, kálukú ti fìyẹ́ ẹ̀ sílé o, ẹ má dẹrù tó wúwo rù mí. Kí ní ṣèwá kó tó di pé ó ṣírí ilẹ̀ tó ń bọ̀ wá bí anẹ́lẹ́ àdíẹ̀ díẹ̀ náà ni mo lẹ́mìí náà tiẹ̀ mọ̀, mo ti kàn tiẹ̀ ń bẹ́ẹ̀ ṣeré ni. Tó bá ṣé ẹ mọ̀, tí wọ́n bá wá rí gbogbo wa tá a pọ̀ bìbá ń bẹ̀, èmi nìkan náà ni mo jẹ́ lẹ́hàá o, àwa nìkan náà la bojú. Àwọn tó kù, ìjà sista wà, oníkéèpù wà, oníkiri kan wà. Tó bá yá, àwọn náà máa wò pé ìgbà tó di pé bá pé àwẹ̀ yẹn pé 30, àti rẹ́ni tí ń wé scarf tó bá ti ń bọ̀, lẹ́ni tó ti tí ń tirun tẹ́lẹ̀, àwẹ̀ scarf ó ń bọ̀ díẹ̀díẹ̀ nìyí. Tó bá ṣe pé bọ́n ṣe ń wá la bá ti ń fún wọn nílé koko, àkọ́kọ́ ní ebi yẹn ó lè pa wọ́n. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n á máa ronú pé kí ló dé, kí ló le tó yìí? Ẹ jíṣẹ́ ni pẹ̀lú ìfẹ́, kì í ṣe pé ní pé kẹ́ ẹ kokùn bọ̀ wọ́n lọ́rùn, kẹ́ ẹ máa wọ́ wọn, kẹ́ ẹ máa wọ́ wọn. Gbogbo àwọn tẹ́ ẹ fi sínú ìgbèkùn ẹ̀sìn, ìṣẹ̀dá wọn á tú wọn lẹ̀ o. Orí ló yọ èmi o, torí èmi ò tiẹ̀ ní kóra mi sí nira. Wàláì tàláì, mi ì kóra mi sí nira, torí Ọlọ́run ọba tí mò ń sìn yìí kì í ṣọba tó jọba ànira fún mi, ọba àrọ̀run ní ọba tí mò ń pè tó ń jẹ́. Ọlọ́run máa ó ní ẹ pè mí, mo máa ń jẹ́ pé olùpèpè lásìkò tó bá pè, lásìkò tó bá pè ní. Bó o bá ṣe pọ̀ lọ́hùn sí ló ṣe máa jẹ́ ẹ tó. Kí ló wá dé? Ṣáàfà kan ló ẹ̀ṣẹ̀ bá bẹ́ẹ̀ mi lọ sọ fọlọ́run pé bá pé báyìí, àmọ̀ pọ́lọ́hún fi àṣẹ sẹ́nu ara wa jura wa lọ. Kó bà, mo ti pa dátà látàárọ̀, ẹ má bínú, ẹ lè pè wọlé, mo mọ̀ọ́mọ̀ pa á ní kí n bá lè gbádùn ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí dáadáa. Yẹ́ẹ̀pà, àwọn èèyàn ti pè ó, ẹ lè máa pè wọlé báyìí, mo ti ṣí ojú òpó sílẹ̀. Èmi ò dára ti tèmi láàmú nínú ẹ̀sìn, nítorí pé Ọlọ́run ọba tó sọ fún wa pé òun súnmọ́ wa ju ká ṣe ọrùn wa lọ, ó súnmọ́ wa ju ká ṣe ọrùn wa lọ. Ẹ àwọn iná náà tún dáná sọ pé o ò gbọdọ̀ kúnlẹ̀, ẹbọ ni. Ká máa kúnlẹ̀ kíyà, ẹbọ ni. Ká máa kúnlẹ̀ kí bàbá, ẹbọ ni. Bídíà ni. Ká máa ṣe léyìí, bídíà ni. Ìyá tó bímọ tó re ọmọ níbi tó ọmọ kàwé dé àti tí ò kà, ọmọ wá ṣèyàwó tán, ẹ wá ní pé kó lọ mú mílíkì 24 kó lọ kó fún ìyá pé ẹ̀ẹ̀sán ọyàn tó ń mu nígbà ayẹ nìyẹn. Ṣé ẹ rí pé àwọn people yà abnormal ni wọ́n? Abnormal kòlómẹ́ntà ti wà nínú ọpọlọ wọn. Iṣẹ́ tá a máa ṣe nílẹ̀ Yorùbá kò kéré rárá.
Ọlọ́run ló mọ̀gbà àti àkókò torílẹ̀-èdè Yorùbá máa bọ́ sí. Àdìtú lọ̀rọ̀ tó wà nílẹ̀, kò sẹ́ni tó lè tú lọ́rọ̀ pípín Yorùbá, lórí pípín oyè Nàìjíríà, àdìtú ni. Fádàrẹ Adéníyì, ẹ káàbọ̀ sórí ètò ẹ̀kọ́ àtijọ́. Àdìtú ni, àmọ́ ṣá, tó bá tásìkò torílẹ̀-èdè Yorùbá bá dúró, wọ́n sì máa gbé ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlẹ́sìn ìrọ̀lẹ́ ayé, wọ́n sì máa gbé wọn lọ sí psychiatry hospital tó máa lọ test ọpọlọ wọn. Èmi ò mọ ibi tí wọ́n ti ń rí àwọn àdíìsì burúkú ànábì tó ń sọ pé táwọn sàbẹ̀ lọ bá pé nínú ìyá àti bàbá, ta ni ká tọ́jú jù? Ànábì níyà. Kẹ́ ẹ fi mọ̀ pé akóṣìbérò ni wọ́n o. Wọn ò ní ọ̀nà jọ̀ làwọn ọ̀nà àǹkúrí bọ́n ṣe wà yẹn. Wọ́n tún lọ bá ànábì lẹ́lẹ́ẹ̀kejì pé inú ìyá àti bàbá, ta ni ká tọ́jú? Rọ̀ṣúlù ní ìyá. Ẹlẹ́ẹ̀kẹta ìyá, ẹlẹ́ẹ̀kẹrin ló ẹ̀ṣẹ̀ dárúkọ bàbá o. Níbo lẹ ti wá rí tiyín tẹ́ ẹ ní mílíìkì o 24 o, òun ni kọ́ lọ fi sẹ̀sán gbáàyà ọmú tí wọ́n mu? Ṣé asán ganan fi ń brainwash àwọn obìnrin? Ṣásán ni, kì í ṣasán. Nítorí èmi wò pé àánú ni náà, àánú ló lé mi bá, àánú ló lé mi bá o, àánú ni. Torí láti lẹ̀mí kó tẹ̀ tó ní pé bá pé aṣọ pé bá pa àti ẹ̀jìnlẹ̀ ẹnu ẹ̀sìn báyìí, láti lẹ̀mí èmi ò ń fọ́ fún wọn, nítorí condition tó máa gbé e sí high level condition ni. For example sì, kó o ní small problem kékeré kan, kó wá sọ pé àwọn ẹni Ọlọ́run ni kó o wá lọ, kó rí wá ṣe ẹ̀rọ kó wà pé ta lẹni Ọlọ́run? Ọ̀dọ̀ àwọn pásítọ̀ àtàfà náà la máa rò sí, àbí bẹ́ẹ̀ kọ́? Wọ́n ti get everybody. Borí tèmi ti pé bèbí ti ṣẹ́jú. Ẹ̀ wá dọ́dọ̀ wọn, wọ́n lè kọ́kọ́ sọ pé o lọ mú 50,000 tàbí wọ́n rà 50,000. Ṣé tó o bá ti níyẹn, ìṣòro ò ti ní bíá kó tó dọ́dọ̀ wọn? Àti pé ṣé orílẹ̀-èdè Nàìjíríà yìí nìkan ṣóun lógun ìdílé wà? Kí ló dé táwọn òyìnbó ò ṣe lógun ìdílé? Kí ló dé tí wọn ò fi ní problem? Too much of religion ló ń kó bá wa nílùú yìí. Kẹ́mi já yín tán, too much of religion. Ṣẹ́bẹ́ rí horo sí horo, room and parlour, a room self, abẹ́ pẹpẹ ṣọ́ọ̀ṣì ni. Horo sí horo, mọ́ṣáláṣí náà lóríṣiríṣi, kálukú akọ́lé àfi mọ́ṣáláṣí àfi demarcate ẹ̀. Tí ẹ̀ẹ́dẹ̀ náà níyàn dáadáa látara pọ́n ti sọ fún yín pé ẹni bá ti kọ́ mọ́ṣáláṣí, àlùjànnà ti wà fún, àlùjànnà wà fún. Ẹ kọ́ mọ́ṣáláṣí, ìwà bí wà lọ́wọ́ yín. Àlùjànnà wà fún yín, ẹ kọ́ mọ́ṣáláṣí, owó ẹ̀jẹ̀ lẹ fi kọ́. Àlùjànnà wà fún yín, ẹ kọ́ mọ́ṣáláṣí, ẹni mélòó ló ń kírun bẹ̀? Ọlọ́run mú yín. Ṣẹ̀bọ́n sọ pé gbogbo ìgbà tí wọ́n bá ti ń kírun bẹ̀, gbogbo wákàtí tí wọ́n bá ń kí, ẹ̀san àmàdé báyìí jó ẹ bá kú. Ẹni tí ó bá dẹ̀ ti kọ́ mọ́ṣáláṣí yẹn kò ní rọrùn wọ̀. Ṣebí nǹkan tó jẹ́ kí liability pọ̀ nílùú yìí ni, tó jẹ́ kọ́ lẹ ọ̀lẹ ọ̀lẹ afàjò kó pọ̀ nílùú. Ẹni bá ti kọ́ mọ́ṣáláṣí àti wálé rẹ̀ nírì pé àkíyèsí nǹkan gbọ́dọ̀ máa wọlé láti bẹ̀ fóun abáfẹ́yìntì. Ọ̀pọ̀lọpọ̀ àánú ń gbaṣẹ́ Ọlọ́run. Ta ló mọṣẹ́ tọ́lọ́run ṣe tá ẹ lè bá ṣe? Ta ni? Ta ló mọṣẹ́ tọ́lọ́run ṣe tá ẹ lè bá ṣe? Ẹ wá sọ gbogbo òlùsọ gọdù àròdodo lọ́dọ̀ àfà, àrí lọ́dọ̀ pásítọ̀. Tó bá lè sọ pé ní Ọlọ́run dà, wọ́n á ní pásítọ̀ and Muslim ni. Táwa lẹni Ọlọ́run? Kálukú ló Ọlọ́run bá tó ti sọ pé sẹ̀mí aláwọ̀ onímọ̀ ni amídàwù yẹn, tó ti sọ pé Ọlọ́run ló mẹni tó ń sin òun yẹn, àyè ọpẹ́ ti yọ.